Èyí tá a tún mú wá lónìí, kàyéfì ni yóò jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, nítorí pé ó jẹ́ ohun tí wọn kì í rí tàbí tí wọn ò rí rí. Eléyìí jẹ́ 7, eléyìí jẹ́ 8. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyéfì.
Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún èmi náà, but ṣàgbà pé ọpẹ́.
So èyí kì í ṣe burúkú. Kálábíàmọ náà má sọdẹkún, kó má rò ní nǹkan burúkú lọ́lọ́run ṣe rárá o. Ọlọ́run kì í ṣe bí o, ó yé lédùá, ó sì yé ṣẹ̀dá ọmọ náà.
Fún àwọn ẹlòmíì, ó máa ń wà nínú ìran, nígbà míì ó máa ń wà ní family, nígbà míì kẹ̀dẹ̀rẹ̀ á kàn ṣẹlẹ̀ síyàn kan lásán.
Wọ́n ní nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ ní family tàwọn rí.
Ó sì lè jẹ́ nǹkan tí ó ti ṣẹlẹ̀ rí láti inú ìran wọn, tí bàjẹ́ ní ọ̀dọ̀ ìyá, bóyá ọ̀dọ̀ bàbá, kó ti wà nínú ìran abiyamọ yẹn.
Wọ́n ṣàrí jẹ́ tẹ̀sà pé àwọn kọ́ làwọn. Èmi náà gbà tèmi náà dẹ̀ wo sàkún ẹ̀, kò ṣẹlẹ̀ nínú family tó jẹ́ èmi gangan. Mi ò rí rí ń bẹ́ẹ̀, mi ò tiẹ̀ gbọ́ rí pé bóyá kíni.
Ó ṣeé ṣe kó jẹ́ èèwọ̀. Àwọn bàbá tó ní káláboyún má rìn lóru, nítorí pé àwọn àgbà wọn pòwe kan pé ẹmọ́ ló lọ̀sán, àfẹ́ ló lòru. Ẹ̀rí tó bá ń kí àwọn ìyá mi afẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹ̀ẹ́ ọ̀ṣọ́ fún ṣàlà ṣòlò gbọ́mọkùnrin mi, àwọn ẹyẹ tí ń jẹ láàrin òru. Nígbà míì tó obìnrin mi aláboyún mi tó bá rìn lóru, oríṣi nǹkan ló máa pàdé. Ẹ̀mí ó sì ń gbé ẹ̀mí pọ̀n nítòótọ́, tẹ́mi a máa wọnú ẹ̀mí.
Àwọn èèyàn sọ̀rọ̀ gan, àwọn èèyàn bú mi gan o, but mi wò ó, mo gbé lẹ́nà, mo sá lọ, but ojú mi ò tún gbà á, tún lọ gbé nǹkan.
Tá a bá rírọ àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, a máa ń ṣe nǹkan tá a máa ń pè ní multidisciplinary team approach. A máa pe pediatrician, a máa pe geneticist, a máa pe orthopedic surgeon.
Mo yẹ x-ray yẹn bí ẹ̀ẹ̀mejì ṣá, mo rí i pé mo ṣe scan yẹn bí ẹ̀ẹ̀mejì ṣá. Àkọ́kọ́ ń fún mi lóbìnrin, obìnrin ṣáà náà fún mi, but fún ìyàlẹ́nu, ìgbà tí mo bí, ó dẹ̀ jẹ́ ọkùnrin.
Àwọn ọba nìkan ló ń dára tí ẹ̀dá kankan tí ó lè dá.
Lóòótọ́ èmi mo bí, ṣùgbọ́n èmi kọ́ mo dá.
Òun náà ní ohun tó yàn tiẹ̀, ó ní ohun tá a fẹ́ torí ẹ̀ dá, ó ní ohun tá a dá lé lórí. Bá a ṣe máa dá, Ọlọ́run ti mọ̀. Ó lè nídìí kan tó lọ torí ẹ̀ fún un ní ọmọ báwọn.
Bí ọmọ bá ní ìka 6, olúgbòdì là á pè é. Bó bá ní 7, 8 tàbí jù bẹ́ẹ̀ lọ, ìyẹn ò yé wa. Kí ni tí mọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì sọ nípa ẹ̀?
Kì í ṣe ohun tó jó òrèrè, ó lè ṣàjèjì sáwa, gẹ́gẹ́ bíi pé púpọ̀ ń ta wí, ó ṣókùnkùn sáwa. Àmọ́ tá a bá rí arúgbó kan tí ń bẹ, tó bá bí léèrè dì, bàbá yẹn lè sọ ìmọ̀ tó yẹ pàwọ́ fúnra wa ń ṣe lálanúlẹ̀ tó jọ mọ́ ohun tá a rí látara bí àmọ́.
Ó bà ní ti bàjẹ́. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé wọ́n mú wá sí hospital, kán wò, kán wá plan lórí báwo náà ṣe máa bá yọ àwọn extra tọwọ́ àti tẹ̀sẹ̀ wọn ti tán.
Kí wọ́n lọ ṣèwádìí, tó bá gbìyànjú láti lè nígbàgbọ́ nínú Ifá, kí wọ́n lọ dáfá sọ̀rọ̀ ọmọ náà, kọ́ lọ rọfá gúnlẹ̀, kọ́ fífá lé ọmọ náà lórí, kí wọ́n dáfá. Tí wọ́n bá dáfá, àwọn tó rú wọn lójú, tó ṣókùnkùn nípa bọ́mọ náà ṣe wáyé, Ifá tàn mọ́lẹ̀ sí.
Ohun tí ò ṣẹlẹ̀ rí ni wọ́n ń pè ní kàyéfì, tàbáwọn nǹkan tí kì í sábà ṣẹlẹ̀ tó máa ń ṣàjèjì sí ni. Èyí tá a tún mú wá lónìí, kàyéfì ni yóò jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, nítorí pé ó jẹ́ ohun tí wọn kì í rí tàbí tí wọn ò rí rí. Ṣé kí n má parọ́, ìgbà àkọ́kọ́ nìyí tèmi náà ríru ẹ̀. Kí wàá ní tí mo rí? Mo rí iṣẹ́ ìyanu àràmọ̀ǹdà kan lára ọmọ kékeré kan ni. Akẹgbẹ́ wa kan, Adéyínká Àyìndé, ló pàkíyèsí mi sí i. Ìdí sì nìyí tí mo ṣe wà pẹ̀lú ọmọ yìí lónìí, torúkọ rẹ̀ ń jẹ́
Á dára sí mi.
Ọbadára.
Ọbadára. Ohun tí mo rí rèé o. Eléyìí jẹ́ 7, eléyìí jẹ́ 8. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyéfì. Kò tó wọn á bẹ̀rù lé lórí. Àrà lolódùmarè ń dá. Bẹ́ẹ̀ bá tún wo ẹsẹ̀ náà, eléyìí jẹ́ 6, bákan náà sì ni ìkejì rẹ̀ jẹ́ 6. Àrà ni Elédùmarè ló ń dá a. Yóò tó ọmọ ọdún mélòó báyìí?
Ó máa pé ọmọ ọdún 8.
Níbi ọdún 8 sẹ́yìn tẹ́ ẹ máa bí, kí làwọn ìrètí tẹ́ ẹ ní nígbà náà?
Àwọn àkíyèsí tí mo nígbà tí mo fẹ́ bí ni wípé ìgbà tí mo fẹ́ bí, ó kó bí oṣù bíi 7 tí mo lọ ya x-ray. Wọ́n kọ́kọ́ ní obìnrin ni, ọkùnrin ni kankan. Mo ya x-ray yẹn bí ẹ̀ẹ̀mejì ṣá.
Mo rí i pé mo ṣe scan yẹn bí ẹ̀ẹ̀mejì ṣá. Àkọ́kọ́ wọ́n fún mi lóbìnrin, obìnrin ṣáà náà fún mi. But fún ìyàlẹ́nu, ìgbà tí mo bí, ó dẹ̀ jẹ́ ọkùnrin. Ìgbà tí mo dẹ̀ bí náà tí mo rí bẹ́ẹ̀, a dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ náà lórí ẹ̀.
Nígbà tẹ́ wà nínú oyún, ṣé ó máa ń láwọn àpẹẹrẹ kan tàbáwọn àkíyèsí kan tẹ́ máa ń ní?
Mi ò kì í fi bẹ́ẹ̀ láwọn àkíyèsí kankan.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe láwọn àsìkò yẹn?
Búrẹ́dì mò ń tà.
Ẹ máa ń kiri káàkiri?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àtàárọ̀, àtọ̀sán, àtìrọ̀lẹ́?
Bẹ́ẹ̀ni, fi máa lé gan.
Tó fi máa lẹ́.
Máa ń tà dojúmọ́.
Kírísítẹ́nì ní àbí Muslim?
Muslim ni.
Láàrin àsìkò tẹ́ wá bí ọmọ yìí, pàápàá lọ́jọ́ tẹ́ ẹ bí, kí ni tó kọ́kọ́ ṣẹlẹ̀?
Ìgbà tí mo bí, èmi kò mọ̀ bóyá ayé mo wà bí ọ̀run mo wà. But ìgbà tójú mi ṣáà ṣe kinní tó gbé wọ̀n mí tí mo rí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún èmi náà, but ṣáà gbà pé ọpẹ́.
Ìhà wo lọkọ yín kọ pẹ̀lú àwọn ènìyàn tó súnmọ́ yín?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti bàbá ẹ̀ náà, kí tó di pé mo wà ní oyún ẹ̀ ní ìyapa ti dé. So èmi nìkan mo dá ṣe àdágbé àdáfà ẹ̀. But ìgbà tí mo bí, mo gbé lọ sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ pé nǹkan báyìí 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 báyìí. Ìgbà táwọn náà dẹ̀ rí, wọ́n ní nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ ní family tàwọn rí, pé ṣé o kò kí ń ṣe àwọn, wọn ṣáà reject ẹ̀ ṣá pé àwọn kọ́ làwọn, nítorí kò ṣẹlẹ̀ rí ní kíni. Èmi náà gbà tèmi náà dẹ̀ wo sàkún ẹ̀, kò ṣẹlẹ̀ nínú family tó jẹ́ èmi gangan, mi ò rí rí bẹ́ẹ̀, mi ò tiẹ̀ gbọ́ rí pé bóyá kíní. But láti ìgbà yẹn, ìgbà táwọn ẹbí ò dẹ̀ ṣe kíní ṣáà, mo ṣáà dágbé àdáfà ẹ̀ láti ìgbà yẹn.
Bó ṣe wá ń dàgbà bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ṣó láwọn àpẹẹrẹ kan tó ń fi hàn?
Gbogbo ìgbà tó ń dàgbà bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, àwọn àpẹẹrẹ tí mo rí pé bóyá kinní náà, kò ṣe pé nǹkan tó ṣe kinní náà, but mi lè sọ kinní, kò ṣe nǹkan tó ṣe náà. Ṣáà a ṣáà jọ ń kópa torí gbogbo ìgbà yẹn gan, ṣé mo tiẹ̀ notice pé bóyá àbí kinní, torí condition tí mo wà ńgbà yẹn kò jẹ́ kémi gan tiẹ̀ rò pé bóyá àbí nǹkan kan àbí nǹkan kan bó ṣe fẹ́ jẹ. So tèmi tó ṣe ní mo ṣe ń rò ńgbà yẹn.
Lẹ́yìn ìgbà tẹ́ wá bí, iṣẹ́ búrẹ́dì tẹ́ ń ṣe yẹn, iṣẹ́ ń lè tẹ̀síwájú pẹ̀lú ẹ̀?
Ìgbà tí mo bí tán, mo sì ń ta búrẹ́dì yẹn. Ìgbà tó wá táwọn àkókò kan, mo fi búrẹ́dì lẹ̀.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ mi.
Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ mi tó di pé mo wá pàdé ẹni tí mo padà fẹ́.
Nígbà tẹ́ bá wá gbé pọ̀n ńgbà yẹn, tẹ́ ń kiri tàbí tẹ́ lọ sí mọ́ṣáláṣí tàbí nínú ilé, ìhà wo làwọn èèyàn máa ń kọ sí yín lórí ọ̀rọ̀ ọmọ yẹn?
Tí bá ní kí n máa tẹnu bọ̀ yẹn, ó lọ, but ṣáà dúpẹ́ fọ́lọ́run. Àwọn ẹni wọ́n ní àwọn ẹni àwọn Yorùbá máa sọ wípé téèyàn bá fi ẹyin sọ́wọ́ ọ̀tún, kéèyàn fi ẹyin sọ́wọ́ ọwọ́ òsì, téèyàn wá fẹsẹ̀ rìn dé ìlú Ìsẹ́yìn, ẹni tó máa yí ni, ó máa yí ni.
Béèyàn bá fẹyin sọ́wọ́ ọ̀tún, tó fi ẹyìn sọ́wọ́ òsì, tó wá fẹ̀yìn rìn títí dé Ìṣẹ́yìn, ẹni tí ó yin ni ó yin ni, ẹni tí ò sì ní yin ni ò ní yin ni.
Bẹ́ẹ̀ni. So àwọn èèyàn sọ̀rọ̀ gan, àwọn èèyàn bú mi gan o, but mi wò ó torí mo pé mi ní choice. Nǹkan tọ́lọ́run dẹ̀ ti dà síyàn lágbádá ni. Tí bá ní mo gbélẹ̀ sá lọ náà kọ̀, èmi náà gbé àwọn ìgbésẹ̀ kan, but ṣàpadà dúpẹ́ fọ́lọ́run.
Irú àwọn ìgbésẹ̀ wo lẹ gbé?
Ah, ẹ̀wọ̀n ó ṣe kinní torí gbà yẹn èmi náà rò pé ah, mo kéré sí gbogbo eléyìí. Mo gbélẹ̀ náà, mo sá lọ, but ojú mi ò tún gbà á, tún lọ gbé nǹkan.
Àbíyamọ.
Mo ti gbélẹ̀ sí hospital kan tó ń pè ní Onípàánù ní Root. Mo sá lọ, but mo tún lọ jà fún again torí oṣù mi, but mi ṣá mọ̀, mo ṣáà dúpẹ́ fọ́lọ́run ṣá.
Ìgbà tí ẹ dọ́dọ̀ àwọn tẹ́ padà sí hospital yẹn, ṣó ní àwọn àmọ̀ràn kan tàbí àwọn àlàyé ọ̀rọ̀ kan táwọn elétò ìlera tiẹ̀ sọ fún yín nípa ìdí tẹ́ ẹ fi bí ọmọ yìí àti ohun tó túmọ̀ sí téèyàn bá ní ọmọ tó Tọ́wọ́ ẹ̀ àti ìka ẹsẹ̀ rí báyìí?
Gbogbo ìgbà tí mo kọ́kọ́ bí yẹn, tí mo ń gbé lọ sí Ìkẹjà, torí Ìkẹjà ni mo, nígbà tí mo bí, Ìkẹjà mo padà sí. So ọ̀gá mi kan wá sọ fún mi pé kí n máa gbé lọ sí Ìkẹjà, kí ní hospital tó wà níbẹ̀, kí n máa gbé lọ. Ìgbà yẹn mo máa ń gbé lọ. So wọ́n dẹ̀ máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa nígbà yẹn, torí àwọn ọmọ tó ṣe bẹ́ẹ̀ náà, wọ́n fi bẹ́ẹ̀ náà ṣe kinní bẹ́ẹ̀, wọ́n máa ń kó gbogbo wa pọ̀. Nígbà yẹn wọ́n tiẹ̀ fi mí lọ́kàn balẹ̀ pé wọ́n máa ṣe fún but owó ló jẹ́ kinní. Pé wọ́n máa ń ṣàlàyé, oníkálukú náà ń sọ tiẹ̀ náà ni. Àwọn kan á ní olúgbòdì kinní kan kinní kan. Tó but ìgbà tí ò sówó, èmi ò fi padà lọ mọ́.
Wọ́n ń wò pé bóyá wọ́n á bá yín ṣe operation fún nígbà yẹn.
Bẹ́ẹ̀.
Nígbà tó ṣì kéré dáadáa.
Nígbà tó sì kéré.
Níṣẹ́ tó yẹ ó ti wá di tó ti dàgbà yìí, ṣé wọ́n sọ pé ó sì ṣeé ṣe?
Ìgbà tó wà ní bíi ọmọ ọdún 1, mo gbé ìgbésẹ̀ kan nígbà yẹn, mo gbé lọ sí ìlú àwọn Ìgbín ní bọ́dà. So ìgbà tí bàbá yẹn ṣáà mú mi lọ sí ọ̀dọ̀, ó dà pé ẹni yẹn bóyá òun ṣáà ní bóyá ọmọ ẹ̀gbọ́n àwọn nǹkan kan yẹn náà ń ṣe dókítà ni.
Nílùú wọn.
Nílùú wọn ìyẹn la wá lọ gbé bá. So ìgbà tí ìyẹn dẹ̀ wò ó, tó wò ó lọ tó wò bọ̀, ó ní kò sígbà tí wọn ò lè ṣe fún un, wípé kò sígbà tí wọn ò lè ṣe fún un. Nígbà yẹn gan, owó tiẹ̀ pọ̀ lọ́wọ́ mi, tó bá náà fẹ́ ṣe fún un ní kíní iye tó ń gbélẹ̀ nígbà yẹn, mo ni mo ti fẹ́ rí. So ìgbà tí ìyẹn dẹ̀ ti fi mí lọ́kàn balẹ̀ pé kò sí nǹkan tó ṣe, níwọ̀n ìgbà tó bá yẹ kó ti ń fọwọ́ yẹn jẹun kú tí ò affect ẹ̀, pé kò sígbà tí wọn ò lè ṣe fún un.
Ṣé gbogbo eré tí àwọn ọmọdé ẹgbẹ́ ẹ̀ máa ń ṣe lòun náà máa ń lè ṣe? Ṣé gbogbo iṣẹ́ tí àwọn ọmọdé ẹgbẹ́ ẹ̀ máa ń ṣe lòun náà lè ṣe? Báyẹn ẹ bá tó pé tẹ bá rán ọmọ míì náà níṣẹ́ pé ṣe nǹkan báyìí wá táwọn á ṣe, tí òun náà lè ṣerú ẹ̀, ṣé kò mú àkùdé kankan wá bá? Àti pé báwo lọ̀rọ̀ school ẹ̀?
Nǹkan tẹ́mi kàn rí sí yẹn ni pé gbogbo, kò ṣe pé gbogbo ẹ̀ náà ni, torí ní school ẹ̀, ó tún jẹ́ nǹkan tó jẹ́ kí ìrìn àjò school ẹ̀ kó ní ìfàsẹ́yìn díẹ̀ nípa pé àti máa fọwọ́ ẹ̀ kọ nǹkan, torí ṣàṣà ní gbogbo school bí tó ti lọ, wọn ò fẹ́ di ọwọ́ ẹ̀ mú, torí ẹlòmíì ó máa ń bà á lẹ́rù pé nǹkan téèyàn ò rí rí máa ń bà wọ́n lẹ́rù, jẹ́ kí ìrìn àjò school yẹn kó tún fà sẹ́yìn. Lóòótọ́ ó fi ń kọ nǹkan, ó dẹ̀ ń gba nǹkan, ó ń nawọ́ ń ṣe, but ó jẹ́ kí ìrìn àjò yẹn fà sẹ́yìn.
Ṣùgbọ́n nísìnyí, kíláàsì wo ló wà?
Ó ṣáà ṣì wà ní kíláàsì kan ṣá, ó ṣì wà níbi, torí ọwọ́ yẹn ò tíì
Láti fi kọ nǹkan. Kí ni ìrètí yín tàbí ohun tí ẹ̀ ń wòye pé tẹ́ ẹ bá rí àánú gbà lé lórí, tínú yín á dùn?
Ìrètí mi ni wípé mo mọ̀ pé gbogbo nǹkan ni fọ́lọ́run láti ṣe. Èmi náà ò sọ̀rọ̀ ìrètí nù, ṣùgbọ́n mo mọ̀ pé tọ̀.
Ẹ gbọ́ Ọlọ́run gbọ́.
Ẹ̀.
Ẹ ṣé. But kó tó di pé a kúrò lórí ọ̀rọ̀ tí yín látọ̀dọ̀ ẹ̀, ṣọ́jọ́ kan ti wà rí tí ó gbomi lójú yín tẹ́ ẹ lè rántí, bóyá ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn lórí ọ̀rọ̀ ọmọ yìí, tẹ́ ẹ wá fi wojú Ọlọ́run pé, "Ah, Ọlọ́run, orí mi, orí bí mo ṣe rí o"?
Látìgbà tí mo ti bí, ọjọ́ kan gbomi lójú mi rí o. Tá bá yọ ti àléébù yẹn náà kúrò, pé torí ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn náà fún mi pé kí ló dé, èmi náà máa ń wò pé ṣé ó yẹ kó jẹ́ èmi ṣá, but pé bóyá òun àbí ó hùwà kan àbí pé kíní, à.
Bóyá tí àwọn èèyàn tó súnmọ́ yín tàbí àwọn èèyàn láyìíká, bóyá tí wọ́n ṣe nǹkan kan nípasẹ̀ àléébù ohun tí wọ́n rí bí àléébù ọwọ́ ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ nǹkan àkàndá, ṣùgbọ́n táwọn rí bí àléébù, bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó gbomi lójú yín.
Ìyẹn ò lóǹkà, torí àwọn èèyàn máa ń, àwọn Yorùbá ní wọn ò tí wájú oníka mẹ́sàn-án kàbí kíní. Kódà ẹ mọ̀ èèyàn ẹlẹ́ran ara wa tó wọ́n máa ń tí ojú oníka mẹ́wàá mi kà, ẹlòmíì máa ń sọ lẹ́yìn, wọ́n dẹ̀ tún sọ lójú mi tèmi gangan dẹ̀. Ọdẹ mi ò rí bíi pé kíní, torí èmi máa ń ní belief pé Lóòótọ́ èmi mo bí, ṣùgbọ́n èmi kọ́ mo dá. Ó lè ti ara mi jáde, ṣùgbọ́n èmi kọ́ mo dá. Ọlọ́run dẹ̀ ní ẹni tó Ọlọ́run tó dá sí sàkání mi, ó ní nǹkan tó fi ṣe. Tó èmi ò kí ń rò ní rò pé bóyá kí n tó bá sọ, mi ò, mo máa ń rò ó, kò sí bí èèyàn ò ṣe ní rò ó, ṣùgbọ́n èmi máa ń tètè Gbé kúrò lọ́kàn.
gbé kúrò lára.
Torí tó bá tún bá tún rojú náà, tó bá tún lọ fa nǹkan míì sí mi lára, kò sẹ́ni náà tó máa dìde. Tó torí ẹ̀ tí bá ti ń rí, mo ṣàmọ̀ pé nígbà tó ti jẹ́ pé èmi náà ni mo bí, mọ̀ pé Ọlọ́run á ṣe tó dáa.
Ẹ̀yin lẹ bí, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ dá a.
Bẹ́ẹ̀ni.
Ọba tó dá a sì ní ètò fún ayé ẹ̀ kó tó dá a. Inú mi dùn sí èrò yín.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Orúkọ mi ni Ọlọ́nàdé Ọlálékan Lukman. Mo jẹ́ consultant gynecologist and obstetrician. So ojú bẹ́ẹ̀ ni.
Bí ọmọ bá ní ìka 6, olúgbòdì là á pè é. Bó bá ní méje, mẹ́jọ tàbí jù bẹ́ẹ̀ lọ, ìyẹn ò yé wa. Kí ni tí mọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì sọ nípa ẹ̀?
Ṣe rí olúgbòdì tẹ́ ẹ sọ yẹn, kì í ṣe pé ó ṣẹ̀ ń ṣẹlẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, especially àwa tá a jẹ́ obstetrician àti gynecologist, a ti máa ń ṣalábàápàdé ẹ̀, especially nígbà tó bá ṣẹ̀ bímọ. Ní tí ò bá tí ì dì tán, òun ni Yorùbá máa ń pè lájé, tó kàn máa wà ní kékeré lọ́wọ́ ọmọ.
Ìyẹn kì í léegun.
Ẹ̀yẹn ò kì í léegun. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, immediately tán bá ti bímọ, àwọn àgbà ọjọ́ yẹn á so lókun, á so lókun, ìyẹn máa re. Ṣùgbọ́n bí a ṣe sọ, oríṣiríṣi ìpele ìpele ẹ̀ ló wà. Ní science, a máa ń pè ní polydactyl. Ìyẹn ó túmọ̀ sí pé àwọn ọwọ́ yẹn ó ju iye tó jẹ́ kó wà lọ. Ní àkọ́kọ́ náà, tí obìnrin bá lóyún, ó máa ń ní àwọn àkókò kan tó jẹ́ kó máa ṣe àwọn àyẹ̀wò. Èyí tó ṣe pàtàkì jù ńbẹ̀ òun ni scan. Ní àárín kí oyún pé 18 weeks sí 22 weeks, téèyàn bá ṣe scan tó jiná dáadáa tí a máa ń pè ní anomaly scan, èèyàn máa rí gbogbo ọmọ ìka, èèyàn máa rí gbogbo ọmọ ìka ẹsẹ̀, gbogbo eegun apá, gbogbo eegun ara pátápátá la máa wá tá a máa rí ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti rí ńbẹ̀, à á ti wò ó pé okay, eléyìí ó mú eegun dání. Nígbà míì, ìka 6 ni. Ìka 6 yẹn, tẹ́ bá wò ó dáadáa, ó máa tò tẹ̀lé àwọn eegun tó wà níbí báyìí. Débi pé ìmíì ẹ máa rí pé ah, kò ṣeé so. Irú àwọn yẹn, á yà wọ́n sọ́tọ̀. Àwọn èyí tó worst, tó jẹ́ extreme nínú wọn, òun ni tàwọn ní méje tó ní mẹ́jọ yẹn. Bírú ọmọ tẹ́ fi hàn wá yẹn, irú ọmọ yẹn, ó máa jẹ́ kó nira fún láti kọ̀wé. Ẹ̀yin náà ẹ wo bó ṣe ń kọ̀wé.
Bẹ́ẹ̀ni.
Ó máa jẹ́ kó nira fún láti ṣe gbogbo nǹkan tá à ń fi ọwọ́ ṣe, nítorí àwọn ìka méjì extra yẹn, wọ́n máa máa kó sí wọn láàárín. Ṣùgbọ́n ká ní wọ́n ti tẹ̀síwájú nígbà tán bí, by the time tọ́mọ yẹn bá máa fi pọ́ ọmọ ọdún 2, á lọ ya x-ray ọwọ́. Tá bá ya x-ray ọwọ́, wọ́n á pe àwọn dókítà tó ń pè ní orthopedic surgeon, á wo x-ray yẹn. Àwọn èyí tó bá ṣe mọ́ àwọn eegun tó wà níbí báyìí, tó dúró mọ́ àwọn eegun mẹ́rin yìí, òun náà máa filẹ̀. Àwọn èyí tó kù tó so mọ́ra wọn lẹ́gbẹ̀ẹ́, á yọ kúrò fún un. By the time tó bá dẹ̀ bá fi dàgbà, ẹ̀ ní rí mọ́ ńbẹ̀. So nǹkan tá a máa ń rí dáadáa ni. In fact, tá a bá ní ká wò ó, bóyá tí àwọn obìnrin bíi 1,000 máa bímọ, bóyá bí wọn bíi 12 nínú ẹ̀ Wọ́n lè nírú nǹkan yẹn, ṣùgbọ́n kò kí ń le tó tìrù tọmọ tá à ń sọ yìí. Ó kàn lè jẹ́ kékeré ni, èmi ó kàn lè jẹ́ ìka yẹn ó máa gùn, but ẹ rí i pé kò ní síso mọ́ ọwọ́ yẹn púpọ̀, tó jẹ́ pé tí ọba kan so ó lè rí ó ti nítorí gbogbo yẹn. Àti pé tó bá ti ń di pé ó ti ń tóbi díẹ̀ yìí, ó better ká máa so, ká jẹ́ kó dàgbà púpọ̀ ọdún 2, ká ya fọ́tò ọwọ́ yẹn, káwọn orthopedic surgeon kan wá wò, wọ́n ra bá a yọ, á yọ ní yíyọ tó jẹ́ pé kò ní fa wàhálà lórí ọwọ́ ẹ̀.
Ṣùgbọ́n ọmọ yìí báyìí ti lé lọ́mọ ọdún 4.
Bẹ́ẹ̀.
Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wá ṣẹlẹ̀ tí ọjọ́ orí ti lọ, ṣé ó sì máa ń lè ṣe yọ tí ò ní mú àkùdé wá?
Ṣe rí, ó bà ní ti bàjẹ́ di ìgbésẹ̀ àkọ́kọ́ tó máa kọ́kọ́ nídìí pé ọmọ yẹn need láti rí orthopedic surgeon, ó ní láti wá sí hospital. Ó ti ṣe mọ̀ pé nǹkan tí Yorùbá so mọ́ nígbà míì ni ò ń jẹ́ káwọn òbí gbégbèsè á lọ́mọ alájẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ gbà táwọn èèyàn bá fẹ́ tajà, á lóun ní kó kọ́kọ́ wá ṣàwọn lọ́wọ́, nítorí ó máa jẹ́ kọjá ta, kó máa ṣe gbá, kó máa ṣàwọ́. So gbogbo àwọn nǹkan tó so mọ́ yẹn culturally nílẹ̀ wa kò ní jẹ́ kí àti attention táwọn èèyàn máa ń fún kò ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ wò pé nǹkan tó jẹ́ ká lọ mú kúrò ni. Ṣùgbọ́n bó bá ṣe ń dàgbà sí, tóun náà ti ń mọ̀ nípa èmi, tó ti wà conscious ara ẹ̀, ó lè máa di nǹkan tó máa máa fà sẹ́yìn, ó lè máa di nǹkan tó lè máa máa di nǹkan ìtìjú fún un. Ó ti yé yẹn. So lọ́dún 4 yìí náà kò tí ì burú jù, nítorí ọmọ kékeré ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kan tó di pé a lè máa rántí dáadáa nǹkan tó ṣẹlẹ̀ sí wa, a máa ń tó bí ọmọ ọdún 7. Ó ti yé yẹn, a máa ń tó bí ọmọ ọdún 7 ká tó lè rántí pé ìgbà tí èèyàn máa kọ́kọ́ rántí pé ah, èèyàn ni mí, mò ń ṣe báyìí, mò ń ṣe báyìí, bí ọmọ ọdún 7 yẹn. So ọmọ ọdún 4 yẹn kò tí ì bàjẹ́ jù. Ṣùgbọ́n ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé ọmọ wá sí hospital, kó rí àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n ya x-ray ẹ̀, kán wò, kán wá plan lórí báwo náà ṣe máa bá yọ àwọn extra tọwọ́ àti tẹ̀sẹ̀ wọn ti tán.
Kódà tó túmọ̀ sí pé kò túmọ̀ sí pé bóyá iṣẹ́ ayé tírú àwọn nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀.
Ṣé mọ̀ pé ìyàtọ̀ tó wà láàárín àwa àti àwọn òyìnbó òun ni pé táwa bá wo nǹkan, tí nǹkan bá ṣẹlẹ̀ tí ò yé wa, tá a bá wò ó títí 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 tá a rí wò, àgbésábẹ́ onígbàánu. Táwọn òyìnbó bá wò ó títí títí wọn ò rí wò, á kọ kalẹ̀, á gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tọ́ bá tún rí irú ẹ̀ níbòmíì, ó lè má jẹ́ ní àdúgbò yẹn, ó lè má jẹ́ lágbègbè yẹn, ṣùgbọ́n torí pé èèyàn kan ti kọ́ kalẹ̀, tó bá ṣẹlẹ̀ ń bòmíì, ìyẹn máa kọ́kọ́ wàwé lọ pé ṣáà rírù nǹkan báyìí rí. Nígbà tó bá wò ó ní gbogbo ìwé wọn pé ó dàbí pọ́n sọ pé ó ṣẹlẹ̀ ní ibí báyìí, ó dàbí pọ́n ṣẹlẹ̀ ní ibí báyìí, á wá pe ẹni tó rí tìjọ́sí yẹn pé "Ah, kí ní tibí tó rí níjọ́sí, báwo ni títí ẹ ṣe ṣẹlẹ̀?" Nǹkan táwa ní science ta máa ń pè ní case report nìyẹn. First time tó ti ṣẹlẹ̀ tí wọn àrírú ẹ̀ rí, a máa kọ̀wé nípa ẹ̀, a máa sọ àwọn nǹkan báyìí ni mo ṣe, àwọn nǹkan báyìí ni mo ṣe, yálà bóyá ó já sí dáadáa àbí kò já sí dáadáa. Even kó jẹ́ pé lẹ́yìn ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀, tá gbìyànjú gbìyànjú àárí ṣe, onítọ̀hún kú, a máa kọ́ bó ṣe ṣẹlẹ̀ títí títí tó fi kú. Ìyẹn ló máa jẹ́ kọ́kọ́ jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́. Tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì, òun máa wá wá jáde pé ah, ṣé ó ti ṣẹlẹ̀ rí? Òun náà lọ wò ó ní gbogbo òwe, ah, ok, ó ti ṣẹlẹ̀ rí o, lágbájá sọ báyìí. Á wá pè é pé ah, irú tíbí tó sọ pé ó ṣẹlẹ̀ yẹn, báwo ni o? Kí ló ṣe sí o? Kí làwọn ẹ̀kọ́ tó kọ́ o? Kí làwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe o? Kí ló dé tó fi jẹ́ pé patient ẹ kú o àbí kò kú? Báwo ló ṣe ṣe tó fi yè? Ìyẹn náà sọ fún mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, ṣùgbọ́n mo rí pé nígbà tá a ṣe báyìí, ó kọ́kọ́ dá wàhálà sílẹ̀ o, Ọlọ́run ló yọ wá o, ẹ má ṣe léyìí, ẹ má ṣe léyìí. Ìyẹn náà kọ títí ẹ̀. Tó bá ń di mẹ́ta, mẹ́rin, 10, wọ́n ṣe máa máa kọ́, bọ́n ṣe máa máa kọ́, bọ́n ṣe máa máa kọ́, kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní wádìí pé kí ló ń fà á, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà, ṣe rí ìjẹ́ ọmọ Yorùbá wa kò ní jẹ́ ká lè sọ pé ẹ kò sí nǹkan tó ń jẹ́ ṣe ayé. Ṣùgbọ́n tá a bá wo gbogbo nǹkan dáadáa, tá a bá béèrè ẹ̀, à á rí ìdí ńbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ìmọ̀ sáyẹ̀nsì náà kì í ṣe pé ìdí ìwé nìkan ló parí sí. Ìmọ̀ sáyẹ̀nsì ìjìnlẹ̀ Yorùbá wà, òun ló ń bí Ifá, òun ló ń bí Ọ̀rúnmìlà. Ní Mo rí patient kan gbà ìgbà tá a bí ọmọ yẹn, a wá ń sọ̀rọ̀ fún wọn nípa dídákú. Ah, bàbá yẹn ní nídìílé àwọn, àwọn ọmọ máa ń pọ́dún 2 kan tó dákú fún wọn. Ah, wọ́n á ní kí ló dé? Ah, ó lóun ò mọ̀, ó ní ṣùgbọ́n daddy àwọn ṣì wà láyé, àwọn àti daddy àwọn náà máa wá kí àwọn kó tó di pa àwọn lọlé. So nígbà tí bàbá wọn dé, tí bàbá bàbá dé, mo ṣáà béèrè. Ah, wọ́n ní kí ni yẹn, àwọn bàbá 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 àwọn ló ti ń ṣẹlẹ̀ sí. Tó bá ń bímọ, tó bá dákú fáwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn máa ń kú. So ńgbà tán wá lọ dífá, Ifá wá ní wọ́n máa jẹ́ káwọn ọmọ yẹn pé ọdún 2 kó tó di pé wọ́n kú. Nígbà tí mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò dáadáa, mo rí pé lára nǹkan tó máa ń fà káwọn ọmọ yẹn kú ni ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ ò ní dá, wọ́n bá ti dákú fún wọn, àwọn ọmọ yẹn á máa bleed. Ní science ní titi tiwa, à ń pè ní hemophilia. Yàtọ̀ sí pé kán dákú, tán bá ṣèṣe kò sí ní. So ṣe rí pé nígbà míì àwọn sáyẹ́ǹsì wà tí ó yé Ifá, ṣùgbọ́n nítorí a nímọ̀ ìjìnlẹ̀ láti wá tọpinpin ẹ̀, òyìnbó ẹ̀ wá ó ti yé. So nígbà míì ó máa ń papọ̀ bẹ́ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ gbà fún àwọn ẹlòmíì, ó máa ń wà nínú ìran tó máa jẹ́ ẹ máa rí inú family, bóyá bàbá ẹ̀ lè ní, wọ́n máa sọ pé ẹ ṣàkíyèsí dáadáa, àwọn tó bá ní ajé àbí olúgbòdì yẹn, wọ́n lè ní bàbá ẹ̀ ní, wọ́n lè ní ẹ̀hẹ́n. Ó máa nígbà míì ó máa wà ní family. Nígbà míì kẹ̀dẹ̀rẹ̀, á kàn ṣẹlẹ̀ síyàn kan lásán tó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń pè ní gene ẹ̀. Ó lè jẹ́ pé slight change tá a máa ń pè ní mutation, òun ló ṣẹlẹ̀ sí gene yẹn tó ń control bọ́wọ́ ṣe ń form, tó máa jẹ́ kí ìyẹn á kàn bẹ̀rẹ̀ sí ní ṣèṣekúṣe, á di mẹ́fà, á di méje.
Tí ẹsẹ̀ náà tún jẹ́ mẹ́fà mẹ́fà.
Bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gbà ọwọ́ ló máa ń common jù, ṣùgbọ́n bàmí tó bá ti ṣẹlẹ̀ sọ́wọ́, ó máa ń ṣẹlẹ̀ sẹ́sẹ̀ tó ti ń sọ̀rọ̀.
A ti ṣàkíyèsí nínú ìwádìí wa pé ó ti ṣẹlẹ̀, irú tó jọ ti ṣẹlẹ̀ sí àwọn èèyàn ńláńlá rí, kódà bí ẹni tó ti fìgbà kan rí jẹ́ Queen of England tó ṣẹlẹ̀ sí, àti àwọn agbábọ́ọ̀lù míì tó jólókìkí, òṣèré Amẹ́ríkà míì tó jólókìkí. Ṣùgbọ́n tí tẹ́lẹ̀ yìí fi tayọ ni pé tiẹ̀ jẹ́ mẹ́jọ, ẹ̀kan jẹ́ mẹ́jọ, ẹ̀kan jẹ́ méje. Ṣé ìwádìí máa ń fi hàn pé bírú ẹ̀ bá ṣẹlẹ̀, ó máa ń ṣe àkóbá fún ọpọlọ irú àwọn ọmọ bẹ́ẹ̀, àbí kò nípa kankan?
Ṣẹ́rí ní ìmọ̀ science, a máa ń pe àwọn àrùn kan máa wà tó máa ń dá wà. Àwọn kan máa ń wà tó jẹ́ pé tó bá ti rí wọn, o ní láti wá àwọn nǹkan míì, nítorí wọ́n máa ń ṣe olùtọ́ka sí pé àwọn nǹkan míì ń ṣẹlẹ̀ nínú. So tẹ́ bá rí àwọn àkójọpọ̀ àwọn nǹkan tó máa ń bára wọn rìn papọ̀, a máa ń pè wọ́n ní syndrome. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tá a bá rí olúgbòdì yẹn, ó lè jẹ́ pé ó dá wà or kó jẹ́ lára àwọn nǹkan tá à ń pè ní syndrome. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà, èyí tó ṣe pàtàkì jù ni pé tá a bá ti rí bẹ́ẹ̀ yẹn, a máa tọpinpin láti wo gbogbo ẹ̀yà ara pátápátá láti make sure pé kò sí àwọn nǹkan míì tó so mọ́ tó tún wà pẹ̀lú ẹ̀. So ọ̀nà méjèèjì ni. Tó bá yẹ pé single gene mutation tó yẹ pé ó kàn ṣẹlẹ̀ sí onítọ̀hún yẹn, tí ò ṣẹlẹ̀ sí níran wọn, tí ò ṣẹlẹ̀ níbì kankan, or tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú family, tó pé kàn rọra ṣẹlẹ̀ sóhun lásán, ó lè dá wà. Ṣùgbọ́n ó dẹ̀ lè jẹ́ lára àwọn nǹkan míì tó jẹ́ pé ó máa tún wà ní inú ara. So tá a bá rírò àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, a máa ń ṣe nǹkan tá a máa ń pè ní multidisciplinary team approach. A máa pe pediatrician, a máa pe geneticist, a máa pe orthopedic surgeon. So àwọn tá a máa pè pọ̀, a máa pe social worker. In fact, a tún lè pe àwọn psychologists or psychiatrists, because especially ó tiẹ̀ ṣì dá fóun tó ń ṣì wà lọ́mọ kékeré. By the time tó bá máa fi di teenager, tó máa di àgbàlagbà, ó ti máa máa affect ìròrí ẹ̀, tí kì í ṣe pé ó affect ọpọlọ, ó máa máa affect ìròrí ẹ̀, ó máa ti máa affect bó ṣe ríra ẹ̀, ìrínisí ẹ̀. Ó ti ń so a lè need a lot of others, but nígbà tó ṣì wà kékeré yẹn, àwọn kọ́ ta need ni pé ẹni tó lè tọpinpin láti wo bóyá àwọn kinní yìí tó dá wà ní àbó ní ṣe mọ́ àwọn nǹkan míì nínú ara. Ó ti nígbà míì ó lè affect àwọn other parts or other organs nínú ara. So tá a bá pe gbogbo wọn, tá a bá wo gbogbo ẹ̀, tá a bá rí i pé ó dá wà ní, Ó dà bẹ́ẹ̀, á sort out yẹn. Tá bá dẹ̀ rí pé ó so mọ́ àwọn nǹkan míì, á wá jáde, á dẹ̀ lè sọ fún wọn pé okay, gbogbo àwọn nǹkan tá a ti rí yìí o, nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, àwọn nǹkan báyìí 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 ló máa ṣe sí.
Kí lẹ lè sọ nípa èrò àwọn kan wípé bóyá lásìkò tí obìnrin bá wà nínú oyún, bóyá tí wọ́n lò bóyá láti ṣẹ́yún tàbí àwọn oúnjẹ kan àbá àwọn nǹkan tí wọ́n lò lè ṣàkóbá ẹ̀, tàbí pé àwọn ọmọ tí wọ́n fẹ́ wá ní ìbejì tí wọn ò papọ̀ wá wá níbejì, irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí wọn? Kí ni ẹ rí nípa èrò náà?
Àwọn nǹkan tẹ kó pọ̀ yìí pọ̀. Àwọn nǹkan tẹ kó, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí pé aṣẹ́yún àṣẹ́yún. Tóyún bá sì wà ní àwọn ọjọ́ orí kan, it's either kó ṣẹ́ àbí kó má ṣẹ́ ni, kò ń ṣe láàbò. Ó ti tóyún bá sì kéré, tẹ bá lò nǹkan, ó máa ṣẹ́ or kò ní ṣẹ́ ni, all or none
Kì í ṣe pé tó bá jẹ́ ìbejì pé bóyá ìkan lè.
Ọ̀tọ̀ ni nǹkan tó máa ń fa kóyún ìbejì wà, kó wá dé pé bó ṣe ń dàgbà, ìkan kú, ìkejì dàgbà, àbí wọ́n ṣe ti dàgbà débì kan, ìkan kú. Àwọn nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn. Àwọn tó yẹ mọ̀ sọ pé àwọn nǹkan tẹ kó pọ̀ pọ̀ pọ̀. Ní àwọn ìgbà míì wà, àwọn ìbejì máa wà tó jẹ́ pé wọn ò ní pín yàtọ̀, wọ́n máa lẹ̀ pọ̀. Wọ́n lè lẹ̀ pọ̀ lórí, wọ́n lè lẹ̀ pọ̀ láyà, wọ́n lè lẹ̀ pọ̀ lẹ́yìn, wọ́n lè lẹ̀ pọ̀ níbàdí. Ó ti àwọn nǹkan ọ̀tọ̀ nìyẹn. Ó ti yé. So àwọn nǹkan oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni àkópọ̀. Èyí tó máa ń jà jù ni pé nígbà míì, ṣé àwọn pé mo sọ, mo ní genetic mutation ó lè fà kí ọwọ́ yẹn ṣẹlẹ̀. Àwọn nǹkan míì wà tó lè fa genetic mutation, especially bóyá tá a bá rí àwọn chemical tó wà toxic, ó lè twist DNA, kó cause mutation yẹn láti cause irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ti yé àwọn èèyàn. Nígbà míì, environment, bí irú àwọn ẹ mọ̀ pé a kàn máa ń sọ pé téèyàn bá jáde, èèyàn á mọ̀ pé Ọlọ́run bless wa dáadáa ní Nàìjíríà. Ó ti àwọn tó tún nírú àwọn challenge bẹ́ẹ̀ yẹn ni àwọn bíi Niger Delta region tí oil spillage máa ń ṣẹlẹ̀. Àwọn ló máa ń rí àwọn mutations àti genetic defects bẹ́ẹ̀ yẹn. Ó ti yàtọ̀ sí yẹn, environment ní China, wọ́n ti sọ nípa gbà kan pé àwọn nítorí àwọn environment yẹ mọ̀ pé population pọ̀, industry pọ̀, pé àwọn toxic chemicals tó ń release in the air and everything, ó wà lára nǹkan tó ṣokùnfà olúgbògi, but wọn ò tí ì rí tẹ̀síwájú lé lórí. Ó ti yẹn. But yàtọ̀ sí yẹn, nígbà míì wà náà tí èèyàn bá ń lo nǹkan kan, especially fún olóyún tí ó jẹ́ oògùn. Nígbà kan in the early 1950s nílùú òyìnbó, olóògùn kan tó máa ń lò fún àwọn tó bá tóbìnrin bá kọ́kọ́ lóyún, ṣe pé ó máa máa bì. Olóògùn kan tó bẹ̀rẹ̀ sí ń lò fún thalidomide, wọ́n discover pé ìgbà tó yá, ó ń jẹ́ kí wọ́n bí àwọn ọmọ tí ò lápá, tí ò lọ́wọ́, tí ò lẹ́sẹ̀. Ó ti yé yín, ọ̀ tẹ́sẹ̀ méjèèjì tó lẹ̀pọ̀ fún wọn. Ṣé wọn pé kálà wa nìyẹn ṣẹlẹ̀, a máa sọ pé ṣe ayé ni. Ṣùgbọ́n torí nígbà tó ṣẹlẹ̀ lálákọ̀ọ́kọ́, wọ́n kọ sílẹ̀. Ó ṣẹlẹ̀ lẹ́lẹ́kejì, wọ́n kọ sílẹ̀. Wọ́n wá ń béèrè, wọ́n ń tọpinpin, kí ni ìwọ lò, kí ni ìwọ lò, ṣé nǹkan tó jẹ ni, ṣé nǹkan tó lò lórí oyún lọ́n fi mọ̀ pé ah, ó dára kókó yín ló ń fa wàhálà o, lẹ́sẹ̀kẹsẹ̀ kan tó kó kúrò ní ìgbà. So nígbà míì náà wà, ó lè jẹ́ àwọn nǹkan tó ṣokùnfà ẹ̀.
Àmọ́ rírì àsìkò tẹ fún wa láti bá wa jíròrò lórí ọ̀rọ̀ yìí, ẹ ṣeun gan-an ni o. Àmọ̀ràn tẹ ní fún àwọn olóyún
Ṣẹ́rí
láti dènà aburú lẹ́yìn ìbí?
Ṣẹ́rí, àmọ̀ràn àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní fọlóyún òun ni pé tí oyún bá dúró sóbìnrin lára, ó ṣe pàtàkì láàárín oṣù àkọ́kọ́ kejì tó lóyún yẹn kó lọ ya scan. Ìyẹn ni àwọn olóyìnbó tá a máa ń pè ní dating scan. Ṣé rí scan tó bá yà ní àárín oṣù àkọ́kọ́ sóṣù kejì yẹn, òun ló wà accurate jù, especially tó yẹ pé ó lọ ṣe níbi tó mọ̀ nǹkan tó ń ṣe o. Òun ló wà accurate jù láti sọ ọjọ́ orí oyún yẹn. Gbogbo àwọn míì tó bá ń ṣe lẹ́yìn ìgbà yẹn, kò ń ṣe fún ọjọ́ orí oyún la fi ń yà. Ó ti yẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọn pé mo sọ̀rọ̀ kan, mo ní scan kan wà tá a máa ń ṣe fún lóyún láàárín 18 weeks, that's about 4 to 5 months, 18 weeks sí 22 weeks, tá a máa ń pè ní anomaly scan. Ìyẹn láti lè wo gbogbo oríkèéríkèé ara ọmọ láti mọ̀ ṣé ara pé. Tá a bá ṣe scan yẹn, a máa rí gbogbo ìka márààrún yìí. Òpè tó yẹ pé ìka mẹ́fà ni a máa rí, tó yẹ pé mẹ́jọ ni a máa rí.
Ó ti a máa rí gbogbo ẹ̀yà ara pátápátá, gbogbo ẹ̀ la máa wò títí débi ojú, ẹnu, imú, láti mọ̀ pé ẹ̀yà ara yẹn pé. Ṣé pé nígbà míì téèyàn bá ní àwọn àbímọ kan, àwọn àbímọ yẹn kò ní jẹ́ kí tọ́mọ yẹn bá jáde, tá a bá bí ọmọ yẹn jáde, ọmọ yẹn ò ní lè survive. A máa sọ pé yẹn kò wà compatible with life. Irú yẹn kò ní sí káṣẹ̀ wàá máa dúró látòyún oṣù 4 títí doṣù 9 ká bọ́mọ tí ò ní wúlò. Ó ti but àwọn àbímọ mi wà bírú tọlọ́wọ́ yẹn, àwọn yẹn ṣì wà compatible with life. Nǹkan tá a kàn máa ṣe ni pé a máa plan ahead pé okay, tọmọ yìí bá dé o, àwọn nǹkan tá a máa ṣe, àwọn nǹkan tá a máa ṣe ni. Irú tọlọ́wọ́ yẹn lè máa need a lot of intervention púpọ̀, but àwọn míì wà tó máa need intervention jẹ́ pé tá a bá dẹ̀ plan, tá a bá ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ọmọ yẹn máa survive tó máa wà okay. So àwọn olóyún wa, especially àwọn tí mò ń rí nísìnyí, ó jọyàn lójú pé even àwọn tó ṣẹ̀ ń lóyún àkọ́kọ́, bóyá oṣù kẹrin, oṣù karùn-ún náà ṣe máa máa ṣe scan. So àwọn tó bá ṣẹ̀ rẹ̀ tó yé oyún ṣẹ̀ dúró sára, ó ṣe pàtàkì kan kọ́kọ́ ṣe scan láàrin the first to the second month, 6 to 8 weeks. Ẹ̀hún pé àwa ọ̀sẹ̀ la máa ń kà, oṣù làwọn èèyàn máa ń kà. So 6 to 8 weeks, kan ṣe first scan, kan ṣe anomaly scan yẹn ní 18 to 22 weeks. Nígbà míì, fún àwọn obìnrin míì tọ́jọ́ orí wọn ti kọjá 40 àbí tó ti bímọ rí, tó ti ní irú àwọn àbímọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, a lè ṣe ní 13 weeks sí 14 weeks, but standard à ṣe ní 18 to 22 weeks. Then any other one tó bá máa ṣe, kọ́ máa ṣe. But tó bá ti ṣe tàkọ́kọ́ yẹn, tó ṣe ta anomaly scan yẹn, a lot of nǹkan tí ó lè jẹ́ kàyéfì àbí tó lè jẹ́ àbímọ tó lè affect ọmọ, a lot ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ láti máa rí kó tó di pé wọ́n bímọ. Àti pé nígbà míì náà, tá a bá wá rí nǹkan tí a rí rẹ̀ rí lágbègbè àbí nílùú, ó ṣe pàtàkì ká tiẹ̀ kọ́kọ́ fi tó àwọn tọ́rọ̀ yé díẹ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní sọ lórúkọ lóríṣiríṣi. Ó ti so that tán bá tiẹ̀ rí, kódà kó jẹ́ pé nǹkan tí ò ti ṣẹlẹ̀ rí lágbàlá ayé, à kọ́ kalẹ̀ pé òun ló ń ṣẹlẹ̀ yìí. Fún àpẹẹrẹ ńsìn, kí lórúkọ ìlú tán ti máa ń bí ìbejì jù ní àgbáyé?
Igbóọrà. Igbóọrà.
Nítorí pé wọ́n ń kọ́ kalẹ̀ títí tílẹ̀ fi mọ́lé ni. Kò sí ìlú ní gbogbo àgbáyé tó ní highest number of ìbejì tó lù ú. It's all over the world, but nítorí pé àwọn kan take time láti lọ béèrè, láti kọ sílẹ̀, láti compare pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, láti sọ pé, ah, irọ́, Igbó Ọ̀rà yìí ní títí ẹ̀ pọ̀ jù. So tó bá ṣẹlẹ̀, táwọn nǹkan kàyéfì bá ṣẹlẹ̀, ká fi tó àwọn èèyàn létí, wọ́n jẹ́ káwọn èèyàn béèrè, wọ́n wò, ká kọ sílẹ̀, kó wà lákọsílẹ̀. Tá bá dẹ̀ wá rí àwọn nǹkan míì tuntun wá ń jọ, tuntun wá ń jọ lọ́jọ́ iwájú, a lè sọ pé, ah, Nàìjíríà ọ ibi báyìí báyìí láti kọ́kọ́ rí irú nǹkan báyìí o, kí ló fà á, kí ló ṣẹlẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni. Ẹ máa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan.
Orúkọ mi ni Dr. Ọlọ́nàdé Ọlálékan. Mo jẹ́ consultant gynecologist and obstetrician.
Àdúgbò púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́, ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, Sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré. Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.